Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ojúmọ́, ẹ kú wákàtí, ẹ kú gbogbo bó ṣe ń lọ, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà. Yétúndé yín, Ìyá Èkìtì. Mo wà highly disappointed that people are still doing parties. Àṣọ wọ́n sọ pé ẹni tó bá kú ní tiẹ̀ gbé, ẹni tó bá kàn ló mọ̀. Wọ́n ní pé life will stop. No matter what you're going through, life will stop. Àwọn kan sì máa máa ṣayé wọn rìn ṣó. Ìwọ ni, ìwọ tí nǹkan bá bá, ìwọ ló máa mọ̀ pé nǹkan bá ẹ. Àwọn ọmọ wà nínú igbó 2 weeks nísìnyí àbí? Àwọn abiyagba kan, wọ́n sì ní ara wọn jí pépé. Wípé wọ́n sì ń kaṣọ sọ́rùn, wọ́n sì ń ṣe fashion show, wọ́n sì ń, kò tẹ̀ táwọn tó ń gboyè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dàbí ẹni pé every, every, every day ni àwọn èèyàn ń joyè ń sìn. Wọ́n dẹ̀ sì ń fa party káàkiri. Wọ́n tún ṣe ojúde ọba lónìí. Yorùbá. Ah. Ó ga o. So gbogbo wa tẹ̀ ti gbàgbé nǹkan tí wọ́n fi ń pè wá ní Yorùbá. Nǹkan fi ń jọmọ kóòtù òjíire. Tá a fi like ìtàjẹ̀ sílẹ̀ débi a tẹ̀ fẹ́ kí nǹkan ṣe ọmọ kékeré. Àwa la wá gbọ́ pé wọ́n kó àwọn ọmọ 40, ọmọ kéékèèké 40 pẹ̀lú àwọn teacher. Àwọn teacher àwọn mélòó ló máa wà níbẹ̀? Àwọn ọmọ yẹn tó máa kó yẹn, at least wọ́n lé ní 30 nìyẹn. Tó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ pé 40 children ni. 2 weeks, ọmọ ọdún 4 wà nínú wọn. Àwọn ìyá kan dẹ̀ wà, wọ́n dẹ̀ ń jí láàárọ̀, wọ́n dẹ̀ ń gbogbo wọ́n ṣe fẹ́ ṣe party, gbogbo wọ́n ṣe fẹ́ look the best lójúde ọba, wọ́n ṣe fẹ́ bí wọ́n ṣe fẹ́ joyè náà lé káàkiri. Àní ẹ jẹ́ ká eradicate gbogbo rubbish yìí. Àwọn ọmọ 419 ló pọ̀ jù. Ṣé gbogbo àwọn àgbàlagbà tá à ń wò ń sìn, tá a rò bóyá alágbàlagbà nílẹ̀ kóòtù òjíire. Àwọn 419 ni o. Àwọn ọmọ olódù tó jẹ́ pé wọ́n wá wò pé níbo ni káwọn lọ retire sí, kán máa continue láti máa jẹ mùlá wọn lọ. Àwọn olókùn tó ń lead wa o. From the head of the state to whoever it is at the bottom. Ṣé kò tẹ̀ sí? Mo gbọ́ nǹkan tí aláyé Ìbàdàn yẹn sọ. Ẹ ṣe ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwa tó ń ṣẹlẹ̀ káàkiri, kíní kan, ẹ má worry, láàárín àwa politicians, ẹ fi lẹ̀ síbẹ̀. So ẹ ń fi ayé àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ fi ń ta kite. So this is the society that we are living in now. Ibi tí Nigeria resort sí ni, to be taking the ordinary citizens and using them as a bait for political careers. Àwọn kan torí tí wọ́n kọ́ lẹ́yìn sọ pé ẹ fẹ́ jẹ ìjọba lé wa lórí ni. Not because of us lẹ ṣe sọ pé ẹ fẹ́ lead ipò so that ẹ lè direct wa to the better future. But àwọn wo lẹ fẹ́ fi future sí? Ṣé àwọn ọmọ yín onígbó, àwọn ọmọ yín oníradàradà yẹn? Àwọn ọmọ yín tó jẹ́ pé wọn ò mọ nǹkan tó kù, kọ́kọ́ máa, wọn ò ní kankan ní upstairs. Majority wọn, wọn ò ní nothing upstairs. Dà pé kọ́ máa ṣe party, kọ́ máa pariwo, kọ́ máa gbogbo ìgbà náà máa like, kọ́ máa pay attention, kọ́ máa look for attention and validation and so àwọn yẹn ló máa wá tó, okay, because bó ṣe ń lọ náà nìyẹn. Nígbà tí tó bá yá ń sìn, àwọn ọmọ ti fi ojú àwọn ọmọ wọn sí àwọn nǹkan táwọn náà ṣe. So nígbà táwọn bàbá tó máa fìyà jẹ wá tán pa wá bí 80% tán, àwọn 20% tó bá kù, àwọn ọmọ wọn náà tún continue láti ibẹ̀ àbí? Ṣé àwọn ọmọ tí wọn ò ní ọpọlọ lórí? Àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tiẹ̀ lè construct one simple sentence ní láì lo pidgin, láì fi nǹkan kan sínú ẹ̀, láì sọ̀rọ̀ yamayama, wàá máa wọ pé ẹ mọ ibi tán fi comma sí ni. Ṣé ẹ mọ̀ ìgbà tán lo period ní kẹ́ tó bẹ̀rẹ̀ another sentence ni? Ṣé àwọn tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, wàá máa wonder pé, did you say that you were raised in America? Are you serious? Ṣé àwọn yẹn, ẹ tí listen sí Ṣèyí Tinubu tó bá ń sọ̀rọ̀ àbí? Ẹ tí listen sí dáadáa. Does it sound like somebody who's actually educated like that? Torí àìmọye wọn tó jẹ́ pé wọ́n gba school kọjá ní school ò gbà wọ́n.
Bóyá ká dẹ̀ sọ pé school gbà wọ́n kọjá ni, wọn ò gba school. Over 14 days now, the children being in the bush lọ́n ti àwọn ọmọ ọlọ́mọ wà nínú àhámọ́, wọ́n ń sùn lẹ́lẹ̀ nínú òtútù burúkú. Tẹ́ bá mọ òjò tó rọ̀ ní ọjọ́ wo ni, ṣé ìjẹta nàbí ìjẹrin? O ò lè jẹ́ abiyamọ ká rẹ̀ má máa bò máṣọ tó bá rántí wípé àwọn ọmọ 4 years kan wà nínú igbó. But àwọn kan náà tó jẹ́ pé bí pain àti bímọ bó ṣe ṣe àwọn tó ń kọ́ ọmọ wọn ló ṣe àwọn náà, but àwọn ò ríro pé ó lè kan àwọn. Wọn kaṣọ sọ́rùn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní wé gèlè bí ìgbà téèyàn bá tó bá ta tent. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ṣe celebration, wọ́n fi celebration ṣebí nǹkan tó bá wọ̀ òkè náà celebrate. Why you guys so fucking stupid? Why you guys are so wicked and evil, dark heart people? Any of this celebration tó yẹ kó máa ṣẹlẹ̀ sí, ó yẹ kó kọ́kọ́ kọ́ tẹ̀ ni pé until kíní yóò ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrì rí, ó dẹ̀ ti bẹ̀rẹ̀, we have to cover it. Kẹ́ kọ́kọ́ ṣọ́ gbogbo celebration yìí, kẹ́ kọ́kọ́ shut gbogbo ẹ̀ down. 14 days ní so kò sí ẹ̀yàn kan nínú yín sì tẹ́ máa sọ wípé ẹ a ti sanwó catering, a dẹ̀ ti ra oúnjẹ sílé, a ti bẹ̀rẹ̀ sí ní sóúnjẹ. Kò ṣe pé ó ṣẹlẹ̀ lánàá kó wá sọ pé wá ṣe party lẹ́nìí. Èèyàn sì lè máa wò pókè bóyá ẹ ti prepare, ẹ ti dín ẹran, ẹ ti ṣe oríṣiríṣi pókè. Maybe over 14 days làwọn ọmọ yẹn ti wà ní àhámọ́ nínú igbó. Ẹ dẹ̀ ní ẹ dẹ̀ pé ayé lábíyamọ, torí mo mọ̀ pé a lot of people yẹn ẹ lè jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí náà, kò ń ṣèpè, especially ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ní leadership position, tó jẹ́ wípé ó yẹ kẹ́ lend the voice yín out for the general public pé no, àwa wà nípò báyìí, àwa náà dúró tì yín, ó yá, ẹ jẹ́ ká jọ pariwo ẹ̀. Àwọn politicians yín wá bọ́ sórí TikTok, wọ́n wá sọ rubbish wípé ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ is a game between politicians, pé káwọn citizens kan fira wọn lọ́kàn balẹ̀, they working it out in the detriment of the citizens. Not just citizens o, àwọn ọmọ kéékèèké tí wọ́n tẹ̀ tí mọ̀ kan tó ń ṣẹlẹ̀ rárá, tí wọ́n tẹ̀ mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní politics, débi tí wọ́n ti mọ̀ wípé àwọn olórí burúkú wa kan wà tó ń pera wọn ní leader. Nǹkan tó ń gbà mí lójú tì ní wípé àwọn ọba wèrè tó jẹ́ pé wọ́n ò ní kú rè yìí, wọ́n dẹ̀ ṣe ń fi àwọn èèyàn joyè ní every fucking day. Àwọn obìnrin náà wá ń joyè jù. Bóyá gan ni majority wọn mọ ọmọ bó ṣe ń ṣèyàn ni, I don't know. Oh, torí pé wọ́n wò pé àwọn ọmọ àwọn ń travel, àwọn ọmọ àwọn òkú sí nítòsí, àwọn ọmọ àwọn kò lè kan àwọn, àwọn wà ní àwọn live in a gate, top gate house, kò sí nǹkan tó máa kan àwọn bẹ́ẹ̀. Wọ́n ti gbàgbé wípé tọ́lọ́run bá ní pé mo ṣetán láti mú ẹ̀dá, kò sí nǹkan tẹ̀dá lè ṣe sí. Àwọn ọmọ yín lè máa bọ̀ láti ìlú òyìnbó kan ṣe àgbákò nílùú òyìnbó. Ẹ mọyì èèyàn tí straight bullet ń bà nílùú òyìnbó rẹ almost every fucking day. Ẹ lọ bèèrè lamẹ́ríkà. Ṣé àwọn tó jẹ́ wípé àwọn ọmọ Amẹ́ríkà tó jẹ́ pé torí wọ́n bá ti yí tán, wọ́n máa wọnú classroom, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn student ẹgbẹ́ wọn. Tó bá pa àwọn ọmọ yín dànù kọ́, ẹ máa sunkún nínú ilé, ẹ máa máa pé kí lẹ ṣe. Ìka yín ló ń kà yín, ẹ̀yin ìka wọ̀nyí. And I started to realize to myself too that wípé why am I even hiding myself? I might be out there and not even relate myself with any man, and just be because I cannot, I be hiding it, and I be thinking to myself that wípé okay. But when I start listening to what our politicians are saying on TikTok, or when they say they're holding their fucking conference, and 5% of it will go to the citizen, and 95% of whatever the bullshit they say, it's about their campaign, it's about politics. You're playing with people's lives. Tó bá yẹ pé àwọn tó kọjá níwájú wọn ṣe play pẹ̀lú life yín nìyẹn, èmélòó nínú yín lẹ lè bára yín nínú ipò tẹ́ bára yín? Àwọn the same citizen, nítorí pé orí wọn náà kò tí í, torí àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri, on your mandate làwọn stand, they be doing all. I'm not saying that pé bóyá President Tinubu should not be there, he should not be elected at the second term. And I don't even fucking care about politics right now. All I'm caring about is how those children is going to come out. Condition will know what ṣọ́ọ̀ṣì wà láyé. That's what it keep worries me. Nǹkan tó ń worry èmi nìyẹn.
That's what I keep worrying about. That are these children still alive? But ẹ̀yin kan lè máa ká, I don't understand bẹ́ẹ̀ ṣe máa pera yín ní abiyamọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni tẹ́ bá bímọ, gbogbo yín á máa máa ṣe celebration pé ẹ bímọ. Àwọn kan ni wọ́n bímọ tí wọ́n kó ọmọ wọn lójijì. Ta ló sọ fún yín pé kò ní kàn yín? Àbá ẹ̀ ní fojú kan àwọn ọmọ yín ni, àbá àwọn ọmọ yín ò ní wá sílẹ̀ Nàìjíríà yẹn ni? Ó ẹ rò bóyá torí pé ẹ ti sá kúrò wọnú àdó, ẹ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àìmọye ẹlòmíì tó máa sá kúrò wọnú àdó, tó máa mọ́ ọmọ ẹ̀ wọnú àdó yẹn. Wọ́n á dẹ̀ mú àdó yẹn, wọ́n á dẹ̀ tẹ̀ mọ́lẹ̀, wọ́n á dẹ̀ fọ́ká. Ìwọ àtàwọn ọmọ á dẹ̀ kú dànù. If any of you guys even realize what it takes for obìnrin kó ní oyún, kó bímọ pẹ̀lú pain, kó tó máa máa nurture ọmọ tó ti wò ìmí, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìní ẹ̀ ló ti tà pé torí pé káwọn ọmọ òun ṣáà lè jẹun, káwọn ọmọ òun ṣáà lè jẹyàn lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin olórí burúkú kan sọ pé torí pé politics tẹ̀ ń ṣe tó jẹ́ pé kò ní yẹ, kò ní yẹ yín, torí ẹ̀ dẹ̀ máa ṣe ń kúkú òṣì dànù. Nǹkan oríṣiríṣi náà ló máa sábà pa yín most times. Nǹkan tó yẹ kó pààyàn ló máa sábà pa yín most times. Bẹ́ẹ̀ ṣe ní owó tó, ẹ rí oògùn kádàrá ṣe. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ̀yàn tó, ẹ rí oògùn kú ṣe. Ẹ imagine kéèyàn kan ti máa contest for over 30 years pé ó fẹ́ di president of Nigeria. All the time náà ló dẹ̀ ń lulẹ̀ and you still continue with that bullshit. Ẹ jọ̀ọ́ ní ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé why? What is the reason behind it? Ṣé bó ní o fẹ́ sin ìlú ni? Àwọn ìlú dẹ̀ sọ pé wọn ò fẹ́. Why you continue? Ẹ wá lu àwọn tó lé gbogbo rádaràda tẹ ṣe ní north, ẹ rí wípé àwọn yẹn ó ti fẹ́ máa di bóyá kíní, bóyá ká gbé wá sí ilẹ̀ Yorùbá náà, ká wá test ground. Àwọn ọmọ àlè Mali tá a kó jọ, tá à ń pè, tá a rò bóyá ara wa ni wọ́n, àwọn wá gbàbọ̀dè wọnú ilé fún wa. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ kéékèèké lójú ara wọn sì kò lè kan family tàwọn nítorí pé kí ni àwọn ti ràgàbọ̀ tọ̀dọ̀ wọn. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ni kú ò lè mú? Ikú máa ń múyàn lójú oorun, ká má tì wá sọ pé lójú ayé lásán lásán tó jẹ́ pé o lè fẹsẹ̀ kan kó gbabẹ̀ kọjá, o lè máa kọjá lọ nínú ilé kó kàn ní bóyá ẹsẹ̀ kan gba couch lásán ni ló bá lulẹ̀ ló kàn mí last minute ẹgbẹ́. O lè jókòó gan bóyá o kàn dìde láyé lójijì tó ò farabalẹ̀, tó kàn tó mọ̀ wípé o ní àwọn untreated or bóyá undiagnosed health issues tó wọ̀ mọ̀ tó kàn sáré fò dìde vrì tó lè gbà fe tó gbabẹ̀ kú dànù. Kò séèyàn tó lè ṣe, ó ń ṣọmọdé, ó ń ṣàgbàlagbà. Ikú la pè kárí ilé ni. Everybody must collect. Àwọn tẹ́ ń pè ní pé religious leader yín tó mú tán sọ Quran wá láti òde ọ̀run àtẹlẹ́ tó yẹ Jésù Kristi ọmọ Ọlọ́run tí gbogbo ẹ̀ ìjọ náà, kí ló pa wọ́n? Ikú náà ni. Mákindé wo wá ń fẹyín and it's I mean, see, mo ṣì ń ronú pé because èèyàn kan sọ pé possible kò jẹ́ AI. I don't think that pé Ṣèyí will be doing that on TikTok. Tó tún wá ń fẹyín. Èmi ò tẹ́ believe pé it could be you anyways. It can't be you. Ṣẹ̀dá àwọn ìyá yẹn tí mo bá ti rí wọn lórí social media tó ń kó sáṣọ, tó ń gba party lọ, tó ń ṣe celebration, tó dẹ̀ pera wọn, tó dẹ̀ ń sọ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n, tí wọ́n dẹ̀ ń fi wọ́n jọba, tí wọ́n dẹ̀ ń lọ́kóra wọn jọ, tó ní àwọn ṣojúde ọba, inú yín dẹ̀ ń bí mi. Inú yín dẹ̀ ń bí mi. Ipe ta ló yẹ kán pera wọn group by group, bẹ́ẹ̀ ṣe máa ṣe group by group, tẹ máa káṣọ, tẹ máa mú aṣọ. Kẹ́ni pé no, this àwa máa, this is the time for us to hold to you know to hold protest as obìnrin, but ẹ ní lè ṣe because first of all, friendship yín yẹn tó belong sí house, báwo lẹ ṣe máa máa rí contract gbà lọ́wọ́ ẹ̀? Màá lọ criticize kíní sí á wá di wípé bóyá àgbà lólu ẹ bẹ́ẹ̀ sí ní problem, bóyá ẹjọ́ máa ṣe shady deals. Ẹ ní there's a lot of things that a lot of women tẹ máa wò lórí kíní, tẹ máa rò bóyá èèyàn gidi, ipò owó wà lọ́wọ́ wọn. Ẹ kọ́kọ́ lọ wò pé irú iṣẹ́ wọn náà ṣe, ṣé iṣẹ́ tó ń ṣe ṣó match nǹkan tí life tó ń live.
Àìmọye drug dealers, woman, tẹ máa pè ní elite. Àwọn àìmọye àwọn obìnrin àgbàlagbà míì tẹ máa wò wọ́n lókèrè pé èèyàn gidi, èèyàn dáadáa ni, tó máa borí bo gbogbo ẹ̀, tó jẹ́ pé eléyìí tó bá máa ní pé òun náà SCU ní báyìí, máa rò pé ah, ọmọ Jésù, òun àti Jésù jọ ń jí ní pẹ̀lẹ́. Ẹ ní mọ̀ wípé iṣẹ́ burúkú, bóyá alápatà ni wèrè gan. Tó máa lọ kó àwọn ọmọ ọlọ́mọ, tó máa bẹ̀rẹ̀ sí ní kó wọn fáwọn elite wọn nítorí owó. Olórí burúkú làwọn obìnrin mi, because I can't fathom to find to even think about it wípé ẹ gbọ́ pé ọmọ 14, ọmọ 4 years old, not 14, 4 years old, tó ń pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n kó wọn wọnú igbó lọ nínú Ògbómọ̀ṣọ́. Àwọn olórí burúkú kan dẹ̀ sì gbọ́n sì ná sì lọ ń gbadé kẹtẹ́lé lórí. Àwọn míì dẹ̀ sì múra party, wọ́n dẹ̀ sì ń ṣe party. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ lójúde ọba. You know what? I think it's about time that I start. Yetunde, it's time for you to find your way out of this country. This is not a country for any human. Tó bá ní, tó bá mọ̀ nǹkan tí pain of abiyamọ bá jẹ́, tó dẹ̀ mọ̀ wípé you know the people, tó mọ̀ pé àwọn tó wà behind all these evil acts, tó dẹ̀ mọ̀ wípé wọ́n mọ bí tí kinní ti ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe sí, but they will not do it. I was listening when I heard that they were saying that wípé wọn ò lè gbé Gumi bẹ́ẹ̀ yẹn because ó ti designate àwọn èèyàn káàkiri inú igbó, so tán bá ti gbọ́ ọ̀rẹ́ ẹ̀ ní Sunday time tó yẹ kán gbọ́ ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa operate lọ. The bloodshed will be too much and that's why they don't want, they just wọ́n kàn ń pẹ́ títí tí ó fi máa kó sí trap wọn, títí wọ́n fi máa monitor gbogbo ibi tí tracks ẹ̀ wà. Ẹ jọ̀ọ́ náà, ọdún wo lẹ ti fẹ́ ṣe yẹn? This has been happening before 2000 o. You understand? And because a lot of people they're talking about pé kán gbé jihad wọlé, kán ṣe kinní kan, kán ṣe kinní kan, wípé he came 2002 two or so. No. This thing we are talking about, if you look at Nigeria constitution, it's inside the fucking constitution, and our Yoruba people, wọ́n ranjú kàdẹ̀rẹ̀ lẹ́gbàá yẹn because gbogbo òye yẹn òye wọn, because lójú ara wọn, wọ́n rò bóyá ọlọ́gbọ́n ni wọ́n pé data wọn àwọn two step mọ́ àwọn people yìí lọ́wọ́. Not knowing that all these people that you guys are invited into the Nigeria, they start educating themselves, they start getting exposed. Ẹ mọ̀ bí táwọn, ẹ mọ̀ pé tí ordinary Fulani àbá Hausa mi tó bá kàwé, let's just say Fulani mi, the kind of vocabularies these people use, some Nigerian professor does not use it. I'm not saying maybe they don't know it, but they don't use it. So ká lè mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ twist anything that you guys have put in your signature that is signed as part of the Nigeria constitution tẹ́ sign ní 1999, tí gbogbo èèyàn pariwo pé kí Ahmed tẹ́ni pé ẹ you're working on it. This bit ìgbà ọdẹ SARS ṣẹlẹ̀ náà. It was part of the things that the youth were demanding, that they should change the Nigerian constitution because there's so many clauses in there that don't render our useless and it keep pulling us backward instead of forward. Ẹ jọ̀ọ́ ná, kí la ṣe sí? Nothing. Nǹkan tí mo fi wà disappointed jù nígbà tí àwọn youth ń ṣe kinní, tí ọmọ wèrè yẹn oní frog voice yẹn tó lọ ní òun lọ ní private meeting, tí gbèrè máa jáde tó sọ wípé they assured us, they assured us, torí pé ó ti kọ́ ní wèrè kan assurance, they assured us that kinní kan, they have assured. Ah, ìyá máa jẹ Nàìjíríà. Mo tẹ̀ wá wo list àwọn èèyàn tó jẹ́ pé wọ́n contest for House of Rep, àwọn tó fẹ́ kàn tó ń contest fún local kinní, àwọn tí wọ́n contest fún governorship, àwọn tó jẹ́ pé wọ́n tún run fún being for presidency seat.
Mo dẹ̀ wò wọ́n pé none of these people even capable of even be a member of a party lásán go come out sọ wípé because they don't have dignity, there's no integrity, nothing to run about. And the one woman that I'm highly disappointed is Yusuf, that lady tó máa borí báyìí, tó máa tako àwọn gọ́ọ̀mẹ̀ntì. Àgbà tí mo rí níbí kan náà tó náà bẹ̀rẹ̀ sí ní jójó ayé, mo ní ẹ̀yí. Nígbà tó náà gbé ọ̀rọ̀ sẹ́nu tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ní as everybody have a price. I been saying it for years that heavy humans have their price. You just have to know some of them might not even be money. When the price is right, anyone will sell out. Ìwọ tí ìbẹ̀rù Ọlọ́run bá wà nínú ẹnìkan ni, you will not sell out. Look at the majority of people that were running after Yoruba Nation. Look at the diversions. Look at how it goes. So, ìwọ tó bá ń gbọ́ mi, tó bá wà nínú Nàìjíríà, I'm not saying run away from home o, but make sure that you're building a better future somewhere that is not inside that fucking Nigeria, because bí Nigeria ṣe ń bá lọ, kò sígbà tí ẹ̀ ní di Afghanistan àti Iran. Afghanistan àti Iraq ni mo fẹ́ sọ. Kò sígbà tí Nàìjíríà ò ní become like Afghanistan and Iran. Tó jẹ́ pé àwọn plane báyìí, ẹ máa máa hang bí móòlù ẹ̀ ní. Ẹ rántí, ẹ ti gbàgbé sí ní ìgbà tí ti Afghanistan ṣẹlẹ̀, àṣé Iraq ló ti ṣẹlẹ̀ àbí Iran? No, Iraq ni àbí Afghanistan, couple years ago, like that. Ẹ nígbà táwọn American troop tó fẹ́ sá kúrò nílùú wọn, ẹ rí bí àwọn ọmọ onílùú ṣe gan, wọ́n ṣe ń gan ara plane pé kán jọ̀ọ́ kán gbé àwọn tó ń bẹ̀rẹ̀ sí ní jábọ́ lórí òfurufú, tó bẹ̀rẹ̀ torí pé plane ti kún, àwọn yẹn ti kó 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 wọn níbi tó máa kó wọn sí, wọ́n á ní pé kán fi wọ́n sílẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gan ara plane. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní after ìgbà táwọn American troops kúrò ńbẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Afghanistan lẹ́yìn ẹ̀sìn. If you're tourist alone lásán, bó ṣe ń wọ̀lú wọn báyìí, wọ́n ti àwọn heavy security guard ti ń ṣọ́ gbogbo movement ẹ̀ because they wanted to know, especially tó bá tó wá rí pé you're from Western world like America. Ẹ mọ̀ ya mọ̀ Canadian tó jẹ́ pé wọ́n jọ mọ Afghanistan, tó jẹ́ pé wọ́n lọlé lásán, tó jẹ́ pé wọ́n detain, tó jẹ́ pé Canadian government have to be like using our tax money to go and get these people out. At least try. Inú igbó yín lásán. Torí ẹ̀ mo ṣe wà disappointed lórí àwọn tó máa ní pé àwọn wà spiritual gifted. Ẹ kó ṣì dànù. Tẹ bá tún kó ìyí òṣì kan sórí, àbí tẹ bá tún bẹ̀rẹ̀ sí ní múra bí something, tẹ bá múra bí kíní, èmi máa máa wọ̀n yín lépè ni, mo lè má bọ́ síta, máa ṣépè fún yín. Ẹnu àṣẹ dẹ ni. Màá máa wọ̀n yín lépè ní pé tó bá yẹ pé tòótọ́ agbára tó ẹ níyẹn, ó tó dá yín lójú, ẹ fi kọjú ìjà síra yín. Kẹ wá bọ́ síta wá ṣàlàyé fún wa wípé agbára tó ẹ ní ẹni tẹ́ ẹ fi help anybody out. Wọ́n ní ogun ò kí ń kó wọn ní Ògbómọ̀ṣọ́, ó ti lé ní 2 weeks. Children. Àwọn olórí burúkú tá à ń pè ní leader, wọ́n dẹ̀ ń ṣe party. They still going as a business as usual. I was hearing it from one of the group that I was added to. I think it was by mistake that the àlàyé yẹn fi add mi síbẹ̀. Because ó mọ̀ wípé normal normal mi ò wá okay. Máa blast everybody ni. Bóyá ó dẹ̀ fẹ́ kí n gbọ́ nǹkan tó ń sọ ni. When they say that, you know, it's just a test ground to see how Yoruba people will react, but we all realize that as normal, when Yoruba people see any party or anything, they like fàájì. So, you know, and then it's not like a children of any elite. It's just a regular, you know, ọmọ aláta. Bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Mi ò mọ̀ ìgbà tí mo ké èpè mọ́lẹ̀. Àmì yẹn já mi dànù, mo pè lẹ́yìn. Mo ní ṣé o mọ̀ pé wọ́n máa ṣe the same thing fọ́mọ ẹ? Olórí burúkú ara ìlú bí tó ti wá jìnnà sí ìgboro ayé. Ìwọ dẹ̀ leléyìí, o sì ní ìyá láyé tó dẹ̀ jẹ́ pé ìyá ẹ sọ pé òun ní fi lé, òun ní fabúlé lẹ̀. And you love your mother, kò sí ni o máa lọ every few months. O ò ní padà tó bá ti lọ. Ojú ọ̀nà ló máa kú sí. Àwọn tó wọ́n tẹ̀ ní gbé ẹ wọnú igbó, wọ́n máa Wọ́n máa shoot ẹ, wọ́n máa shoot ẹ bá tó yẹ pé wọ́n máa ní pé wọ́n ò rí irú bullet bí eléèrí náà bó ṣe máa máa yọ lágọ̀ọ́ ara ẹ̀. Ọlọ́run á wá mú ẹ, ìwọ àti ìyàwó ẹ lẹ́jọ́ máa lọ. Bóyá àwọn ọmọ ẹ náà tẹ̀lé ẹ. Kọ́ tẹ̀ máa fi ń ṣe example fáwa tẹ̀bí wọ́n wá test ground ni. Let them come and test ground with you guys. Ìgbà tó yẹ pé àwọn yóò ní common sense, they don't know where to go. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí. Party ló kàn. A lot of people will say that why is he even talking, àwọn mélòó ló ń gbọ́ ẹ? Irọ́ ló pa, ó mọ bí wọ́n ti ń gbọ́ mi. Ṣé àwọn tó ń gbọ́ mi, èmi mọ̀ wọ́n. Amọ́ra wa bàjẹ́. If you have seen the group that they are putting me into, that they didn't even know that it's me that was talking. Tó ní pé ta ló mọ̀ yí ẹ wá, ẹ wádìí ẹ. Mo dẹ̀ wà nínú group tó ti fẹ́ wádìí mi. And it's not the group of pé tó jẹ́ pé wọ́n kò máa rantings, àbí tó máa ṣe ẹ̀rẹ̀kẹ́ èébú, àbí tó máa rò bóyá máa fọ̀rọ̀ gúnyàn lára, àbí tó máa rò bóyá máa sọ. No, I'm talking about the people on top there. Top there. That one will take my video, wọ́n dẹ̀ máa share káàkiri ni. Torí ẹ̀ ṣe máa dàbí ẹni pé my podcast doesn't have views. I know where I've heard me. Mo lanu ni. Tó bá jẹ́ pé olórí burúkú lẹ pera yín, tẹ̀dẹ̀ bímọ kalẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ káwọn ọmọ yín jèrè lọ́jọ́ ọ̀la. What are you people doing with those children? It's still in the bush up to today. Today's Friday. Today's Friday. Ẹ mọ nǹkan táwọn ọmọ yẹn ń jẹ, ẹ mọ nǹkan tó ń mu, ẹ mọ bọ́n ṣe ń sùn, ẹ mọ irú aṣọ tó wà lọ́rùn wọn. I saw one video like that lórí Instagram, that, sorry, lórí TikTok. When this guy was showing the classroom and the bags of these students is still on the desk at school. School bag wọ́n ṣì wà ńbẹ̀. That means that they didn't even take, maybe they have not, àárọ̀ náà lọ ṣiṣẹ́ yẹn, so àwọn ọmọ yẹn kò tí ì jẹ lunch. Ẹ̀yin kan inú yín dẹ̀ dùn láti káṣọ sọ́rùn. Kò kúkú kàn yín. Ah! Ṣé nígbà míì tí karma bá ń play ní Sunday way in the life of other people, we'll be wondering that wípé why is this karma playing like this? Why is this person going through this calamities? Why this person going through so much tribulations? And then you start wondering like pé kí ló ṣẹlẹ̀? Àìmọye ọmọ mi tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ mọ̀dí ìyá ẹ̀ ló ń jẹ, nítorí pé ó ti ní òbí olórí burúkú kan tó ti commit unspeakable things. Táwọn ọmọ wọn wá ń wallow in it. Ẹ tí ì ríbi tó lówó mi ti kú tó jẹ́ wípé àwọn ọmọ ẹ̀ wá dàbí ẹni tó ń tọrọ jẹ. And meanwhile, when this person was alive, àwọn ọmọ ẹ̀ kò séèyàn tó lè sùn mọ́ wọn. They are inside the best car, they in the best schools, they, the best of everything ni wọ́n ní. Bẹ́ẹ̀ ni ẹ ṣe tó dájú kúrò dákẹ́ báyìí, tó close ojú ẹ̀ báyìí. Kò pé few, kò tẹ̀ pé 2, 3 years later, àwọn ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní di rádaràda. I can give you an example. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn MKO Abiola family. Because everybody wanted to think that Abiola was that saint person. Abiola fi style ta Yorùbá now. And that's one of the things that they hold against them. That if you can do what you said and did to your people. Ṣáàdì ẹ má máa jẹ́ káwa kan ká máa sọ nǹkan táwa mọ̀ nípa politics, because èmi kò sí bí èmi ṣe máa máa sọ lọ tí n bá ti ń dárúkọ àwọn solid people, àwọn tó máa tètè get pé this is the person who's talking wọ́n wà. Bí mo ṣe máa ṣe ìyá mi yẹn, bí mo ṣe máa ṣe dé mi lórí kinní yẹn, torí ẹ̀ ní gbogbo yín tẹ̀rù bóyá ẹ mọ̀ mí, ẹ kàn ń ṣeré ni. Torí ẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n lè dig me out gangan, torí ẹ̀ wọ́n tí ì ṣeré mi dig out because I don't get into it. But because of these children, gbogbo ìgbà tí n bá ti ń sùn, tí n bá lójú oorun, bóyá ọkàn mi kàn lọ síbẹ̀. You know, sometimes you're sleeping, your brain is always, you know, my brain is always working. Okay? My brain never stop. My brain is always processing. N bá ti lie down báyìí, tí mo ṣe prayer, tí mo lie down báyìí, the first thing my brain goes to is the how I spend that day. Nǹkan wo ló yẹ kí n ṣe differently? Ah, n bá ti sọ̀rọ̀ báyìí, n bá ti má sọ̀rọ̀ báyìí. Ah, post. Then from there, what's next? Mo lè wá bẹ̀rẹ̀ sí ní rántí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, aka social media.
Kò sí gbogbo ìgbà tí mind mi bá lọ síbẹ̀, màá máa wò pé àwọn ọmọ 4 years old. Àwọn kan dẹ̀ ń bímọ. Àwọn kan ń ṣe birthday fọ́mọ. Àwọn kan ń ṣe celebration. Nǹkan tó bá àwọn ẹlòmíì ní oyè. Àwọn míì tẹ̀ ṣe pé bọ́ kò sọ̀dọ̀ wọn ló ti ṣẹlẹ̀. Ẹ lè fi ariwo lẹ̀. Ẹ lè fi ariwo lẹ̀ nínú ẹ̀. You understand? Gbogbo ìyẹn ń ṣẹlẹ̀. Party ní tọ̀dọ̀ wọn. Báwọn ṣe fẹ́, bí wọ́n ṣe máa máa pè mí ní ìyá olóyè, mi mọ̀ nǹkan tẹ́ ń gbà ìyá olóyè tó jẹ́ pé kò sí nǹkan kan tó wúlò fún. First of all, ṣé wọ́n máa máa ṣe meeting ìlú wọn á pè sí pé kó wá dá sí torí pé ó yẹ kó mi ò rí nǹkan kan tó fi gbogbo àwọn oyè rádaràda tẹ̀ ń jẹ, kò sí èèyàn tó ń jẹ oyè tó ní kìmí gangan ni àwọn oyè kí náà ti máa ń pè wọ́n ná. Ah, oyè ó lórúkọ kan tí mummy kan pé orú àwọn oyè tó ń jẹ ń sìn yìí. Oyè abọ́ba ṣe rí àbí báwo ṣe ń pè wọ́n ná. Wípé àwọn oyè pé, you know, kí bóyá ìlú yẹn fẹ́ ṣe nǹkan kan ṣáà rí wọn pé àwọn náà kó sí yẹyẹ. Wípé tó bá notice àwọn tó fi ń joyè, if you don't have Sunday money, if you don't belong in Sunday, you know, if you don't belong in Sunday circle, if you don't, you know, understand, because it's not that pé fún àwọn ará ìlú náà ṣe ń joyè, fún ara wọn ni wọ́n ṣe ń joyè. Kán lè rí tó bá fẹ́ ṣe party, kán lè tó mọ́tò lọ rẹ́rẹ́rẹ́ kí gbogbo wọn náà ṣáà máa máa ṣe gbùrùgbùrù gbàgbàgbà nǹkan tó ṣe ń joyè nìyẹn. But tẹ́ bá tẹ fẹ́ joyè olórí burúkú tẹ́ wálé ayé yín jẹ́, ṣe bí ẹ bá tẹ clear the ground náà wípé ẹ wá ń bí báyìí. Tó bá jẹ́ àwọn ọmọ tí nǹkan torí a lot of you ń ṣe ẹ máa rò pé ọmọ yóò sí nínú Nàìjíríà. A lot of you people will be saying that pé àwọn ọmọ yín kú ti dàgbà, wọ́n dẹ̀ wà okay. So kò síbi tó ti máa rìn débi tí bandit ò ti lè dé. Ta ló sọ fún yín? Ta ló rò ó? Mi ò rò ó ní last month pé bóyá bandit lè wọ Ògbómọ̀ṣọ́. Eléyìí tá sì rò ní pé wọ́n lọ bá wa gbàgbà kóso ní Kwara o àti wèrè díẹ̀ tó ṣẹlẹ̀ ní Èkìtì o. Àní eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ lẹ́kìtì, tẹ́ bá wo ibi tó ti ṣẹlẹ̀, wọ́n share border pẹ̀lú Kwara ni, wọ́n jìnnà síra wọn. It was just walking between, and wọ́n dẹ̀ ti ń pariwo fún wèrè tó wà ńbẹ̀ náà tó ní òun jọba tipẹ́tipẹ́ kò dáhùn. Àtẹ̀mọ́bi tó wà bóyá ó tẹ̀ ti kú dànù, Ọlọ́run á jẹ́ kán ti pa wèrè dànù. What is wrong with you people? Wọ́n ní kàkà, wọ́n ní ààyè kẹ́yàn má joyè, ó má dájú pé èèyàn joyè ẹnu ò ká lu. Kí lẹ jẹ́ leader fún? Àtọdún tó ti sọ fún wa pé we are the leader of the tomorrow. Lára àwa tó máa ń sọ fún wa pé we are the leader of tomorrow tó wá jẹ́ leader sí olórí burúkú ni wèrè ń ṣe ń bẹ̀. Ó rò bóyá this is a game of politics in the life. We are talking about children, not even an adult. Tó bá yẹ pé ẹ wọ university lọ́sẹ̀ lọ kọ́ àwọn gédé ń bẹ̀. A lè sọ pé bóyá àwọn ará kóòtù tó wà lára wọn, whatever it is, the shit that they did. I don't know. It's not that it's good, but children. Ìyẹn gan lásán tó ìtara fún ẹni abiyamọ, ipò ọmọ kéékèèké, ọmọ òkókó, àmọ́ tí ó ti lè wọn tẹ̀ tí mọ ọ̀tún yàtọ̀ sósì ni wọ́n kidnap 40 children. Party lẹ́yìn ń ṣe. Ah! Nǹkan ò dùn mí rí láyé mi. I was never stressed. Never. And I don't even stress about my own friggin' life. Because my believe pé, well, whatever will be, will be. Whatever happen, happen. You know, I don't fight for things. I don't. Me, mo bọ́ ṣe fight for things. It's not that I don't want to really do. It's just, to me, mama, like, okay, why? If it was destined for me, why am I fighting? Why should I fight? Why do I care? Why? I'm my processing nǹkan. My brain process a lot of things. And ibi tí mo bá ti ń process ẹ̀ náà ni mo ti máa máa gbọ́ different feedback fún ara mi. Mo ti mọ̀ pé tó bá jẹ́ lè tó máa sọ pé, you know, just pressure you a little bit. Mo lè ṣe é. But one thing that my body cannot tolerate is anytime I see children being affected with the bullshit of stupid people. Tó bá jẹ́ pé ara aráàlú sí aráàlú ni wọ́n ń ṣe rándanràndan sí àwọn ọmọ ara wọn, máa wọ pé, "Ah, ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ ro àròjinlẹ̀." But àwọn people tó yẹ kó máa protect ìlú gangan, they using our children as a test drive for who want to worship any god that require blood. Tó bá rí àwọn èèyàn tó ń pààyàn ṣeré gan tó dẹ̀ mọ̀ pé ẹ̀sìn báyìí ló ń sìn, tí wọ́n gan bá wà níbí, ó yẹ kó sá kúrò nínú ẹ̀ ni.
Ipe if they think that the religion should be doing this and they giving you a quote where the tó ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé they can be doing it, ṣé kò yẹ kó sá pé ilé ìṣe rẹ̀ ẹ̀sìn gidi? Torí ẹ̀ mo ṣe máa takò anybody tó bá sọ wípé Ọlọ́run kì í ṣe ibi nínú Bible. Who, ta ló create ibi? Are you guys fucking serious? Ta ló create ibi? And that's why níbi tó yẹ kẹ́ ti ro orí yín, báwo lọ́lọ́run gan ṣe máa dá yín tó máa ní kẹ́ máa kojú ogun tira yín? Oh, because maybe majority yín ò tí believe pé maybe we are from the same source. Ọ̀run lè yàtọ̀ síra wọn, but ẹ̀kan ṣoṣo ló wà. And when I said ọ̀run lè yàtọ̀ síra wọn ni pé grade by grade ni. Tó bá pass ilé wa, move sí another one. Tó bá pass ilé wa, move sí another. Torí ẹ̀ tó bá rí ọmọ kékeré mi, òye tó wà lọ́pọlọ ẹ̀ ó ju tarúgbó 90 mi lọ. Ó mọ̀ dí kò wèrè òtẹ̀ṣẹ̀ máa wá dé ayé, ó ti ń wá tipẹ́. Brain ẹ̀ ti accumulate a lot of residues of previous lives. So tó bá ti ń jáde lẹ́nu wọn, wọ́n gan wàá mọ̀ wípé ẹ pẹ̀lẹ́, ẹ rántí, ẹ pẹ̀lẹ́. Yes, I'm one of those people. And that's what I'm trying so hard, but I don't want to come back here and repeat this fucking shit again. It become like deja vu. It just become like, and so what? It all results in the same friggin' thing. The only difference is pé ṣe dáadáa, because if not, you're going to come back and repeat. Bó dẹ̀ ṣe máa jù ẹ́ padà next, ó máa worse ju nǹkan tó rò bóyá ó ṣe lọ. Let's say that people punish èèyàn unrighteously and then yóò dẹ̀ kú but tó survive ẹ̀. Ṣé tó máa máa jù wọ́ padà? Sórí ibi tó ti máa punish ẹ three, well, 10 times area, different area, náà ti máa máa punish ẹ 10 times. Ẹ̀ẹ̀kan ni wọ́n ṣe o, 10 times. At the end of the day, o máa pa yín ni. So that when you come back, you learn from it. Sometimes I look at myself, I'm like, only God knows what I did in my previous life. Because some of the things that happens to me, I wonder, I'm like, kò ṣe mi ò like owó o. No, mi like, mi ò like Ọlọ́run dẹ̀ ní jẹ́ láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ni. Torí ọba tó ní pé kí n wà nílé ayé lọ́jọ́ tòní, ó mọ̀ pé màá jẹ màá mu. And anytime I see somebody being punished unrighteously, or when I see children being tortured, I have sleepless nights. I just can't sleep. I think about it all the time. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí social media mọ́ because mo ti rí gbogbo ẹ pé ara mi ò gbà and I need to release the flame in my mind. Release it, and that's why I'm talking. It's not like pé mi ò ní nǹkan tí mò ń ṣe. Mo ká àwọn ọmọ dání tí mò ń tọ́jú. Mo ní small things tó jẹ́ pé mo tún ti bẹ̀rẹ̀ tí mò ń ṣe. But gbogbo ẹ̀ kàn wà render I cannot even do. I don't even know why I'm getting depressed over something, and I am, because these are children. Ṣé torí pé a máa sọ pé torí pé ọmọ kò léèyàn ni wọ́n àbí? And the fact that the parents of these children are so silent, and gbogbo àwọn tó máa ń interview òṣì káàkiri, they not come and put our people to the public pé káwọn olórí burúkú tó pera wọn ní leader kọ́ lè máa rántí wípé kò wá okay. The parents of these children are still crying. Gbàgbà tó yẹ pé àwọn náà silent, you can hardly see any interview, you can hardly see them putting kọ́ kí ìyá mi tẹ̀ máa jí lójoojúmọ́ kó máa sunkún, kó máa post ẹ̀ pé ẹgbàá mi, ẹ bá mi wá lágbájá, ẹ bá mi wá bọ́ síta o, ara ọmọ tán kó lọ lé gbogbo wọn kàn. Sometimes I wonder, like, what the hell is going on? And I've seen this before, long time ago, like two plus a year ago. Mo ní I saw darkness over tó wà over in Nigeria, ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo ní it's full of darkness. Mo ní ẹ dìde. But gbogbo ìwọ tó mọ̀ pé ó lè ṣe nǹkan láti quench kínní tó ò ṣe é, Elédùmarè á bí ẹ ò tó bí gba ọmọ kò ní kú kan o. Kò ń ṣe pé bóyá kínní o, àyàfi tó bá jẹ́ wípé o ò mọ nǹkan tó lè ṣe sí pé kán ó return àwọn ọmọ ọlọ́mọ, but tó bá mọ̀ tó ò ṣe, tó fi ń ṣe politics, tó fi ń ṣe pé o fẹ́ cross àwọn èèyàn kan, o ò fẹ́ tà àwọn èèyàn kan mọ́lẹ̀, ọmọ tó ti gbọ́ nípa LLMB, bó ṣe wáyé ló ṣe máa padà, o ò ní mú kankan lọ.
Wàláì, ò ní fẹ́ ọmọ kankan lẹ̀ sáyé lọ. Gbogbo yín pátápátá tẹ bá mọ nǹkan tẹ lè ṣe láti return àwọn ọmọ yẹn, tẹ́ ẹ̀ ṣe é. Tẹ sọ pé ẹ fẹ́ cross kínní ni ìsàárín àwọn politicians ló wà. Tí wọ́n náà dẹ̀ bímọ tẹ tó dẹ̀ ń ràgàbò wọn, tó dẹ̀ ń wò wọ́n pọ́n máa jọ́jọ́ ọ̀la fún ẹ. Irọ́ ló pa, ò lè rọ́jọ́ ọ̀la kankan o. Sórí eléyìí tó ń jẹ́ ń sìn yá máa mú mi sí kó máa fi Fanta lé lórí àti Coke. O lè máa lo Sprite náà. Àbí kó dẹ̀ máa lo ṣé làkàsára ni àbí kí ni wọ́n ti ń pè é. O lè máa wò ó, máa flenjor, máa mu wine, kó máa mu oríṣiríṣi nǹkan. Ṣá máa jẹ ayé ẹ torí ayé tó máa jẹ mọ́ ni o lọ. Tó bá ti dọjọ́ alẹ́ tí nǹkan tó ń pè lágbà bá dé sí ẹ̀yẹn tó bá dàgbà, o ò lè rọ́mọ kankan ṣẹ̀yìn ẹ o. Torí ojú ẹ báyìí lọ́kọ̀ọ̀kan lọmọ wọ̀ máa yọ, ojú ẹ náà ṣe máa yọ dànù. Torí mi mọ nǹkan tẹ́ jẹ leader fún. Ẹ̀yin èèyàn, ẹ take care ara yín jàre. Ó dàbọ̀. Bye.